Ọlọ́pàá ṣe máa máa yin tear gas? Ẹ wọ́n gbé kínní election tẹ̀, wọ́n gbé ọpẹ́ material tán tó wọnú mọ́tò, wọ́n yin tear gas, wọ́n tún kọ́ material lọ. Ẹ ṣòfò ọmọ ni o, ẹ ṣòfò ọmọ ni, ẹ̀yin ọlọ́pàá. This is Modakeke Ward 10. Come and see useless policeman. Àwọn olórí burúkú. Ẹ ṣòfò ní mọ́tò ọlọ́pàá yìí ni o. This is their face. Ẹ bọ̀ pọ̀ ọmọ ńlẹ́ ni o. Useless people. Àwọn yin tear gas àwọn èèyàn. Kò sí jà, kò sí kankan o, kò sí jà, kò sí kankan o. Gbogbo àwọn corpers, gbogbo àwọn adult, gbogbo wọn ti sá lọ. Wọ́n ti gbé material kan àti ẹ̀tí, everything ò tí calm. Àwọn olórí burúkú, àwọn ẹni òfò. Ẹ ti gbà bọ̀dẹ̀.
15 oṣù kẹjọ ọdún 2026, tí í ṣe ọjọ́ ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí àwọn aráàlú tí wọ́n fẹ́ yan ẹni tí wọ́n fẹ́ láàrin àwọn olùdíje 15 tí wọ́n jáde láti dupò gómìnà. Ibi tí iléeṣẹ́ Aláròye Online Television wà báyìí ní Fágbéwésà ní ìlú Òṣogbo. Ní báyìí, àwọn olùdìbò wọ́n ti jáde, wọ́n ti túyáyá láti wá sí ibi tí wọ́n ti fẹ́ dìbò wọn láti ṣe ojúṣe wọn. Ohun gbogbo dẹ̀ lọ ní ìrọwọ́rẹsẹ̀. A rí àwọn èèyàn lóríṣiríṣi, àtọkùnrin àti obìnrin, wọ́n ti wá síta láti wá ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Màmá wa, kí lorúkọ yín?
Àgbékẹ́, ìyá Àgbékẹ́.
Níbo la wà yìí?
A wà ní Fàgbéwésà.
Wọ́ọ̀dù wo la wà yìí?
Ward 4, unit 13.
Kí lẹ wá ṣe lénìí?
Àwa dìbò.
Kí ni ìmọ̀ràn yín fáwọn olùdìbò tí wọ́n sì wà nílé?
Ìmọ̀ràn wa sí gbogbo àwọn èèyàn wa ni pé kán jáde síta, kán dìbò pẹ̀lú sùúrù, kò sí wàhálà kankan o. Ayọ̀ ní gbogbo wa wà níbí báyìí o. A sì gbàgbọ́ yìí pé ààrẹ ni àjọ̀dé ni kò ní sí wàhálà lágbára Ọlọ́run.
Ẹ ṣé púpọ̀. Kí lorúkọ yín, bàbá wa?
Adésọlá Adéwuyì.
Ibo la wà yìí? Wọ́ọ̀dù kelo la wà?
Ward 4, unit 13.
Níbo?
Ní Ọláyẹ̀.
Kí ni ìmọ̀ràn yín fáwọn olùdìbò tán sì wà nílé?
Ìmọ̀ràn wa náà ní pé kán bá wa jáde síta tó àti pọ̀ tó, so àmọ́ pọ̀ jù báyìí lọ, kán bá wa jáde síta láti wá dìbò, kò sí wàhálà, so kán jáde síta o, kán wá bá wa dìbò.
Ọ̀rọ̀ wo lẹ ní fún àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n á ṣe àmójútó ààbò ẹ̀ lénìí?
Ètí mo ní fáwọn ẹ̀ṣọ́ aláàbò ní pé kán jọ̀ọ́, kán bá wa nífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ará ìlú, kó mọ̀ sí problem, so kán bá wa dáàbò bò wá, so kán sì dáàbò bo ìbò wa débi tó ń lọ.
Ẹ ṣé púpọ̀. Ní báyìí, tẹlifíṣàn Aláròyé á lọ káàkiri nínú ìlú Òṣogbo láti wo bí ètò ìdìbò bá ṣe ń lọ. Gẹ́gẹ́ bí àwọn àjọ elétò ìdìbò ṣe fi síta, aago 8:30 ní ìdìbò yóò bẹ̀rẹ̀. Àwọn nǹkan ìdìbò tí máa dé ibí torí pé kò tíì tó aago 8:30 yẹn ò tíì lù. Bó bá ṣe ń lọ sí, a máa fi tó yín létí. Florence Babasola ló ń sọ̀rọ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun.